Gbogbo ẹni tí ń ṣàlùwàlá ní fọwọ́ kan ṣàlùwàlá ọ̀n bọ́jú ni. Wọ́n kà sí ìrẹ́ bàbá tó wá bọ́jú bàbá ọ̀rọ̀ tó tún padà wá ní. Àwọn Ọlọ́run àsùnfà nìkan la mú àwọn síta nígbà padà lọ. Àwọn bàbá wa làyé àgbà, ẹ̀yin Ọlọ́run bá wa kẹ́ bàbá wa làyé àgbà tó wà. Ẹ̀rí bí bàbá bá sọ̀rọ̀ wọn gọ́ọ̀mẹ̀ntì, bàbá máa fara balẹ̀ púpọ̀ ní bá sọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì. Àwa kò ní làwọn fara balẹ̀, àwa fàyà wọn ni torí báwa la rìn wọ́n. Aṣọ àwọn àlàyé àgbà ní orí jẹ́jẹ́.
Kan kò ká ìrojú bá nípa ọ̀rọ̀ ẹnìkan, ń gbọ́ tìlọrin papọ̀, ń gbọ́ tàwọn Èkó papọ̀, ń gbọ́ tàwọn Ìjẹ̀bú papọ̀.
ولا تغلبه كثرة المسائل.
Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ béèrè tí kálukú wá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ọ̀kan kan ò kára níní bọ́lọ́run.
فنحن نحمده.
Ọba náà làwa wá ń dúpẹ́ fún.
ونستعينه.
Bẹ́ẹ̀ náà làwọn wà lọ́wọ́ rẹ̀.
ونستغفره.
Bẹ́ẹ̀ là ń tọrọ àforíjì pé kó foríjì wá.
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
À ń bẹ̀ ẹ́ pẹ̀lú aburú téèyàn máa ń fọkàn ró ìpé kọ́ bá wa fọ báyà wa bó ṣe fọ́ fún Ànábì wa Muhammad, kó sì gbà kúrò lọ́wọ́ wa.
من يهد الله
Torí pé tọ́lọ́run bá fi mọ̀nà,
فهو المهتدي.
òru wọn ní mọ̀nà.
ومن يضلل فلا هادي له.
Ẹ̀tọ́lọ́run bá sì sọnù, kọ̀sẹ́ tó fẹ́ fi mọ̀nà láéláé.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
Lẹ́yìn ọpẹ́ wa, a tún wá jẹ́rìí pé kò sí ọba kan àyàfọ́ Ọlọ́run ọba tí ẹ̀kọ́ wá lórogún.
الذي في شأنه أيام الدنيا لابتلاء ولاختيار.
Ọba tó ṣe pé nínú sẹ́ǹsẹ̀ rẹ̀ tí í ṣe lójoojúmọ́, òun ni kó mú gbà tí ó gbádùn owó bọ́ abáyàn, ó sì mú gbà tí ó sàlẹ́sà tí wọ́n ní á lágbájá ní ṣe nú gbà yìí, yóò sì tún mú gbà mí wá wọn ní á ó sì wá burú fún lágbájá nú gbà tí ń lò lọ́wọ́ yìí.
وأشهد أن محمدا عبده ورسوله.
Àtúnwá jẹ́rìí pé Ànábì wa Muhammad.
من خلقه.
Ayọ̀ Ọlọ́run ní Ànábì wa Muhammad nínú ẹ̀dá tó dá.
صلوا على رسول الكريم.
Wọ́n ní ẹja sọ̀rọ̀ ìkẹ́yìnkẹ́ fún Ànábì alápẹ̀lẹ́ ní.
وعلى آله.
Kíkẹ́ náà máa bá wọn ará ilé rẹ̀.
وأصحابه.
Wọ́n máa bá wọn sàábé rẹ̀.
وسلم.
Àtàláfíà Ọlọ́run.
وبعد.
Lẹ́yìn náà.
خطبتنا اليوم
Ọ̀rọ̀ àwọn bàbá wa ní jímà tòní.
تدل على كيفية الصلاة.
Èèyàn máa dá lórí bá a ṣe kírun tí ń bẹ lẹ́yìn ìrun kíkí ọ̀pọ̀ lọ jantirẹrẹ.
فاشكر على نعمة الإسلام.
Bàbá wa ní kó tó nípa wọnú òrun, ìwọ tí ẹ̀ kọ́kọ́ dúpẹ́ fọ́lọ́run kó ní AlhamduliLlahi rabbil alamin, kó ṣe mí mùsùlùmí.
وعلى هداية السنة محمد.
Dúpẹ́ lórí pé Ọlọ́run fi ọmọ náà Ànábì wa Muhammad.
الصلاة كمثل ماء جار.
Wọ́n ní ìrun kíkí ó dà gẹ́gẹ́ bí omi kan ní búdò kan tí ń sàn lọ níwájú ilé rẹ̀.
يمر بباب أحدكم.
Wọ́n ní ìrun kíkí ó dà gẹ́gẹ́ bí omi tí ń sàn lọ níwájú ilé ẹnì kọ̀ọ̀kan wa ni.
يغسل فيه كل يوم خمس مرات.
Ẹ̀ tómi wá ń sàn lọ níwájú ilé rẹ̀ tí wọ́n ń bọ́ bẹ̀ yìí pé odò ní ń sàn lọ níwájú ilé mi tí wọ́n ń wẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́, ṣé yóò dọ̀tí? Kò ní sí dọ̀tí kankan lára rẹ̀.
ودليله من القرآن الكريم.
Wọ́n ní bí ìrun ṣe rí inú bá a bá ti sin lọ́hùn, ẹ̀ṣẹ̀ tó ọ̀sẹ̀ láyé lásálàsá ó sì kà kó ẹ̀ṣẹ̀ tó ọ̀sẹ̀ lálàsá.
ودليله من القرآن الكريم.
Wọ́n wá ní tọ́ka rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run alápọ̀nlé ni.
بسم الله الرحمن الرحيم.
A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run.
وأقم الصلاة.
Ẹ máa gbẹ̀rún dúró.
طرفي النهار.
Lọ́sàn gangan, èyí tó yẹ kẹ́ kí lọ́sàn ẹ̀sán ẹ kí lọ́sàn.
وزلفا من الليل.
Èyí tó yẹ kẹ́ kí lóru ẹ kí lóru.
إن الحسنات يذهبن السيئات.
Dájúdájú dáadáa yóò máa mú àìdáa yín lọ ni.
ذلك الذكرى للذاكرين.
Dájúdájú ìrántí tèmi Ọlọ́run ọba ṣe sínú Àlùkùránì yìí ṣe fáwọn ẹnìkankan àbàwọn tí ọmọ rántí rẹ̀ ń gbogbo ìgbà pé Ọlọ́run á máa kírun, Ọlọ́run á máa kírun.
ففي صلاتنا فرائض والسنة.
Wọ́n wá nínú òun wa náà tá a wá kí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, súnà Nẹ́bí Muhammad sì bẹ́ẹ̀.
والشروط.
Àwọn májẹ̀mú tírun ní bẹ́ẹ̀.
ومستحب.
Àwọn táwọn àfáà fẹ́ pé ṣe léyìí Ńbẹ̀ńbẹ̀.
وفضائل.
Àwọn ọlá ẹgbẹ́ bọ̀ bá ṣe léyìí kò banú jẹ́ o, àmọ́ ó fi ní ládàá ni.
ومبتلات.
Àwọn tó sì ba ìrun jẹ́ ńbẹ̀ńbẹ̀.
وصحة الصلاة.
Ìtí ọ̀wá múrun rẹ lálàáfíà kó o tó kírun náà tó ti pìpìà rẹ̀ kalẹ̀ ńbẹ̀ńbẹ̀.
يا أخي.
Wọ́n ní wọn ọmọ ẹ̀yà mi.
قبل صلاتك صحة الصلاة.
Wọ́n ní kó tó di Wọ́n ní kó tó di pé ó kírun gangan, ìlálàáfíà àrùn lọ́kọ̀ọ́kọ́ pìpìà lọ́kọ̀ọ́kọ́ mójútó kalẹ̀.
أولا. من الصحة الصلاة.
Wọ́n ní ìlálàáfíà àrùn rẹ, nínú ìlálàáfíà àrùn rẹ.
الطهارات من الحدث الأصغر والأكبر.
Òun náà ní kọ́ kọ́kọ́ mára. Ẹni tí ó kírun yóò kọ́kọ́ mára. Èyí tó bá yẹ kó ṣe lálùwàlá yóò ṣe, èyí tó bá yẹ kó wẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tó tóbi bíi jánábà yóò wẹ̀.
الأصغر.
Wọ́n wá ní èyí tó kéré.
فهو الوضوء.
Òun náà làlùwàlá. Bọ́ ọba só, àlùwàlá ló ṣe. Bọ́ ọba yàgbẹ́, bọ́ ọba tọ̀, àlùwàlá nù.
Gbogbo ẹni tí ń ṣàlùwàlá ní fọwọ́ kan ṣàlùwàlá ọ̀n bọ́jú mi. Ànábì ọ̀sàlùwàlá bá òun ló sì gbà wọn ká kí wọn fún wa. Òun ló mọ wá fún wa. Nígbà tí ń ṣe mú òun wọ̀, bàbá kó gbogbo ẹ̀wá tó ti ń kó wọn ni, àní sísẹ̀ kan máa láyé ìmú láwọn.
Allah.
Wọ́n di gbùgbùgbù. Nígbà yá bẹ́ẹ̀ wọn tó bàbá rẹ̀ gbà, àní máa ń yìnbọn tó wà á àwọn nínú lóru. Ẹ jẹ́ bàbá wọ̀ nínú ọba níbi márùn-ún.
Àkàtì máa rà lóyè o.
Ọlọ́run bàbá ṣe tó wà lẹ́bi tó padà wáyé, àṣùbà nìkan lè bá máa kí láyé.
Allah.
Nígbà tẹ́lẹ̀ kan gbọ́ tàbí sí ìrẹ́ bàbá tó wá bọ́ ní bàbá Ọlọ́run tó tún padà wáyé. Àwọn Ọlọ́run àṣùbà nìkan la mú. Àtúntò nígbà níbi ọ̀padà lọ. Ó wù kó ti bá àṣùbà nìkan láàmú kí. La ilaha illallah. Láti wo Ọlọ́run lára rẹ̀. Bí wọ́n ti wù mí wọ́n ẹni mẹ́wàá mọ́sálásí ní wọ́n kà máa gbọ́ mi sọ̀rọ̀ kò ní ẹni tí sọ̀rọ̀. Òun lè kà fún ọ. Lọ́wọ́ máa dúpẹ́. Wọ́n máa pa lórí ẹ̀kọ́ òkú ọ̀gá mi. Bí wọ́n ti jókòó tó ń gbọ́ mi ni ẹni wọ́n kà wáyé máa kọ̀ọ̀kọ́ gbogbo kẹtẹ́ yìí ó sì ní náà. Ó sì máa kọ́ sọ̀rọ̀ àmọ́ kọ̀ọ̀kọ́ àwọn olùkọ́ gbọ́. Ìwọ́n táwọn wá ń gbọ́ ọ̀pẹ́ kan náà bá sọ́kọ̀ bá níbi ẹ̀kọ́ òwú lọ́wọ́.
Allah.
Àlàáfíà ló fi jókòó ẹ̀rù nínú àwọn tó jókòó nílẹ̀ ẹ̀rù ẹ̀kọ́ láti kẹ́kẹ́ ọkàn jókòó. Spinal cord ló ń lò ní ẹ̀rù ló ní tiẹ̀ lò àbúkù ti ti kan. Ní ọpẹ́ tó ń lọ wíwọ́ bá kò lówó lọ́wọ́. Ọpẹ́ àkọ́kọ́ tó yẹ kẹ́kọ̀ọ́ máa kú láyé.
Alhamdulillahi Rabbil alamin.
Wọn lọ bí àlàáfíà. Gbogbo tá à ń ṣe àlàáfíà ni wàá sùn wọn àlàáfíà láàbò. Bá jẹun àlàáfíà láti jẹ. Bóyá ti dáa tó lù mọ́ ara fẹ́ lómi yìí. Wọ́n pe rọ́bà fẹ́ lómi yìí báyìí. Wọ́n á gba ẹ̀ páàsì ẹ̀kọ́ fún un láti mú ìfẹ́ bọ́ sí fún wọn. Wọ́n sì dúkùú wọn bí ẹ̀bà ní ìgbésẹ̀ ó tún ṣẹ́kù. Àlàáfíà ló ń lò ó. Gbogbo ẹtí náà àlàáfíà láyé tí ọmọ dúpọ̀ orí Ọlọ́run kì í ṣẹ̀dá rẹ̀ sọ́rọ̀.
Allah.
Ẹ̀jẹ̀ ká kọ́ ọmọ rántí ọ̀rọ̀ Ọlọ́run. Kéèyàn máa rántí pé Ọlọ́run ìjọ kan bọ́ ayé tó kàn. Àwọn aláàrẹ bá ń ṣe ọwọ́ méjì ni tó gbogbo sí ọ̀nà ọkọ̀ ọkọ̀ kùkù. Ó sì dìbò dáadáa lẹ́nu tó fẹ́ ṣàlùwàlá. Kì í ṣe àlùwàlá òkú. Tẹ́ ẹ̀ bá nà lẹ́yìn báyìí tó wá bẹ̀rẹ̀ tí sẹ́ẹ̀tì fi bọ́ lápò ẹ̀ kiri tí ń ṣàlùwàlá. Wọ́n bẹ̀rẹ̀ dáadáa.
Kò sì ní rojọ́ mọ́.
Ìsìláàmù ò yé gbogbo wa àti ní àtẹ̀yìn. Kò yé wa, àṣà ń pín ní àkí wọn kí yó. Kò yé ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹlòmí ọ̀pọ̀ jẹ́ nígbà wo. Bọ́ bá sì ń kírun láì gbọ́ jẹ́ nígbà wo ní òun ọkàn wéṣì ìgbésí ayé ara rẹ̀.
Allah.
Ọgbọ́dọ̀ kọ́kọ́ wọn sí wẹ̀. Bí wọ́n ti wẹ̀ jẹ́ nígbà ni. Bẹ́ẹ̀ náà wọ́n wọ òkú. Àníyàn ló yàtọ̀. Bóbi bá bí wọn tẹ́lẹ̀ ní à ọ̀tọ̀ ẹ̀jẹ̀ bí wọ́n ti wá dábàá yọ lọ́kọ́ wá wẹ̀ ní fáàsì. Bá a ti ń wo òkú náà ni ó wẹ̀. Àníyàn ni ó yàtọ̀. Kálukọ́ kọ́ nípa ẹ̀sìn Islam àpẹẹrẹ àfikún máa ń tọ́mọ̀ sí bá gbá kí á máa wà ó fòfú lábàá.
Allah.
Ẹ̀wọ̀n tó lọ kí sì lọ fẹ́ mú sànà bẹ́ẹ̀ ọkọ̀ rẹ̀ sànà ló wúwo yìí. Ó ní pẹ̀lú gbogbo ọba kankan náà sànà. Jama yóò kò sí àkókò tí ó yẹ sí sànà wá.
Àdúgbò tí mo.
Ẹ̀wọ̀n kan láti jẹ́ àwọn tí nípa àwọn ọmọ wa lọ.
Ayé la wá wà yìí. Kálukọ́ tó wọn ti sin lọ. Kò sójú títì ní àbá ẹ̀dá kan sọ wọn ní ìyẹn nígbà aláàjì òye ní ìdí rẹ̀. Àfọwọ́ àkọ́.
Ọdún tí ń tì wọ́.
Wal akbar fa huwa al-ghusl.
Èyí tó wá tóbi ń bẹ́ẹ̀ tí ń ṣe ìmára tó tóbi, òun náà ni ìwẹ̀. Bí bàbá wa ṣe ń sọ lọ, kọ́dà bọ́wọ́ Mákà, bọ́wọ́ Màdínà, ọ̀wẹ̀ ìwẹ̀ náà gbọ́dọ̀ ṣe alẹ́ ní ájì bọ́ọ̀ bá máa wẹ̀.
Wa zawalu an-najasati 'an ath-thawb.
Ọ lẹ́yìn pé ọwọ́ àwẹ̀ ìwẹ̀, èyí tó tọ́ lálùwàlá ó ṣe, èyí tó tọ́ ní ìwẹ̀ ọwẹ́ tán, o sì fẹ́ kírun, èyí tó tún wá kù ní pé òun mú ẹ̀gbin kúrò lára níbi aṣọ tó fẹ́ wọ̀, gbogbo èyí tó gan bí kún gan máa la níbi kíní kan gan máa la ní ọ̀fọ̀ kó ń bẹ́ẹ̀.
Wal badani wal makani.
Ara rẹ ìtẹ́gbẹ́ wà mbẹ́, ọ̀wẹ́ dànù. Àyè tó ti fẹ́ kírun kéde bí wọ́n gbé kú ọmọ sí ló ti kírun bọ́ọ̀lù mọ́sálásí náà wá ní ẹ bá gbé wọ́n ní lùkùmọ́ yà gbé sí ẹ bá lé kẹsẹ́ gbé a.
Ẹlòmíín bẹ nínú ilé rẹ̀ tó fẹ́ ìgbésí bàbá kúrò mọ́sálásí ti máa lọ pẹ̀lú ọ̀hún ní tí àwọn obìnrin bá sẹ́ bá gbóúnjẹ wá nílé àbí wọ́n ṣe rí rẹ̀ tá bá sì ti tẹ̀bẹ̀ mọ́lẹ̀ yóò bí rẹ̀ bí pé àyè tí ì ti sin lọ́rùn kọ̀ wá síbi wo ti lè kírun kò sí màálù ní ìgbẹ́ wọn ní lẹ́gbẹ̀ẹ́ àkátẹ́kẹ́ nígbà wọn àkátẹ́ gbogbo yẹn yẹn Ọlọ́run ní ó sì lọ́wọ́ nígbà tí ọba máa fi tọ́mọ́ ẹgbẹ́ nígbà lè gbé mọ̀ kó jẹ́ ní wàhálà rẹ̀ bí Àjàlá kò jẹ́ ní sí ní òun àwọn náà sí lọ́wọ́ bẹ̀rù. Àwọn wa sí lọ́wọ́, àwọn bẹ́ sí lọ́wọ́, àwọn awọ aṣọ rédèrèdè tó lè wọ̀ lọ pátí.
Tó lè wọ lọlé àná.
Ìgbà bá pè ọ ní àná rẹ̀ aṣọ tó wọ̀ lọ jí mọ̀ mú ní wọ́ lọ rẹ̀. Ọlọ́run wá sọ orí wọ́n náà dúró di ojú àkìyàmà tọ́lọ́ wọn bí ọjọ́ wọ́n sọ tó fi kírun.
Ọ̀lápá.
Màkàníkì ní orí ẹ̀ pé púpọ̀. Ṣé bí ọdún mọ̀ fún ọkọ̀ òun nípa ní màdé? Yàrá bí àti ọwọ́ lọ́dún máa kó ṣe á ń gbèsè tí kì í sílẹ̀. Wọ́n gbèrú báyìí yóò sì bọ́ orí ọ̀dọ́ ọ̀rá síra yóò sì bọ́ jàgbé àwọn. Níbi tó dé tó bọ̀ nǹkan.
Àbọ̀ wá.
Nígbà sallallahu alayhi wa sallam.
Ń gbọ́dọ̀ wà nẹ́bí wa Muhammad sọ báyìí pé
La yaqbalu Allah salatan bighayri tuhur.
Ọlọ́run ò ní gbà Ọlọ́run ò ní gbà ìrun kankan lálẹ́ ìjẹ́pọ̀ mọ́ra ẹ̀ tó dúró sí lẹ́gbẹ̀ẹ́ jíwọ̀n ìgbọ́n náà wà gbogbo sílẹ̀ yóò ní dọ̀tí aṣọ mi báyìí.
Thumma satru al-awra.
Lẹ́yìn ilé yìí ń pé ọwọ́ àyè tó mọ́ gbogbo ẹ̀ lọ́mọ́ ọwọ́ akọ́fọ́ ara rẹ̀.
Fa awratu ar-rajul.
Ọwọ́ ẹ̀wù, ọwọ́ ṣòkòtò, ìhòòhò ọkùnrin.
Fa awratu ar-rajul.
Ìhòòhò ọkùnrin.
Ma bayna surratin wal rukba.
Wọ́n níbi tí ìhòòhò ọkùnrin ti bẹ̀rẹ̀, òun náà níbi ìdodo rẹ̀ báyìí. Iná ló fi jẹ́ pé gbogbo obìnrin mi ti máa wọ ohun báyìí, ọkùnrin ìdààmú máa ń bà wọ́n ní ọmọdé lè mọ̀ ṣẹlẹ̀ ọkọ̀ fa ara rẹ̀, ó sì kọ́fà rẹ̀ lé kókósẹ̀ báyìí.
Wa awratu al-mar'a.
Àmọ́bìnrin, ìhòòhò obìnrin.
Badaniha.
Gbogbo ara rẹ̀ ni.
Ma adda al-wajhu wal kaffayn.
Èyí tí ó yọ kún bẹ́ẹ̀ náà, tí ó yọ ọ́ lẹ̀ bẹ́ẹ̀ náà ní ọwọ́ rẹ̀ méjèèjì àtojú rẹ̀.
Àlejò ló wá ń béèrè wò ìyàwó rẹ̀ wá gbé kọ́ńsẹ́ẹ̀tì ọwọ́ rẹ̀ fi sílẹ̀. Àwọn Aláàjì la béèrè àdúgbò àwọn tó pàdé ní agbára wọn mú ẹ̀ka àwọn Aláàjì àká mo sọ́rí àwọn Aláàjì ní ìtọ́ gbé lọ ní agbára.
Ìdí tó gbé pàdé rẹ̀ ń.
Wala tasihhu as-salatu makshuf al-awra.
Ìrun ẹ tó wù tí ó wọ ẹ̀wù tó wá ní ẹ ọkàn jáde léwẹ̀ ní ha ojú sì nǹkan mi jẹ́ sáré kírun mi. Kọ̀ wá wẹ̀wù tẹ kírun náà, irun rẹ̀ ọ̀la làáfíà wọn ò ní gbà.
Liqawlihi ta'ala.
Fún gbólóhùn Ànábì wa Muhammad sọ́sọ́ báyìí.
Khudhu zinatakum liqawlihi ta'ala.
Fún gbólóhùn Ọlọ́run tí ń sọ báyìí pé.
Khudhu zinatakum 'inda kulli masjid.
Bẹ́ẹ̀ bá ń lọ mọ́sálásí, ẹ ṣọ̀ṣọ́, ẹ dé fìlà, ẹ wẹ̀wù tó dáa, ẹ wọ ṣòkòtò tó dáa, kọ́ ọ fẹ́ dúró lẹ́gbọ́n ní ẹdúró yà ní ẹdúró yà ní àmọ́ ọwọ́ ẹdúró rà pé ní kọ́sáyẹ̀ dàpọ̀ ẹnìkan ló ní bí.
Ọwọ́ lọ jí ọwọ́ gbé irun bí wọn àwọn malians. Ọwọ́ gbé wọn mọ́sálásí pé ẹgbẹ́ bẹ́ẹ̀ wọ̀ yà jáde náà. Olúwa náà gbọ́n. Bọ́ọ̀ bá lọ pé wọ́n tó wọ́n yẹn wọ́n ọmọdé àti òní tó kọ́ òní tó lọ́wọ́ àwọn àgbẹ̀rún malians wọ̀nyà àtàkùrùkùrù.
Ọ àṣàkọsọ́ lọ.
Ẹgbẹ́ ẹ̀rọ gan. Ọba tẹ́ ẹ̀rí tí ń rí yín, ọba tẹ́ ẹ̀mà tọ́mọ̀ yín, ọba tó lè fi Wọ́n ṣe tó lù, ọba tó lè fi dára tó lù, ọba tó lè fi òkú òjijì, ọba tó lè fi Kẹ́mi ìlú kù, ọba tó lè fi kọ́ ọmọ tọ́jú, ọba tó lè fi kọ́ ọmọ ọmọ jìyà, kí wọ́n ọmọ jìyà, kí àwọn ọmọ jìyà, kí wọ́n ọmọ jìyà. خذوا زينتكم عند كل مسجد.
Ẹnu ọ̀ṣọ́ yín, aṣọ lẹ bá ní, ẹ̀wù lẹ bá ní tó fáìn, ṣòkòtò lẹ bá ní tó rẹwà, ẹ wọ̀ lọ jímọ̀, ẹ wọ̀ lọ mọ́sálásí ni ẹ lọ kírun.
ثم استقبال القبلة.
Bẹ́ẹ̀ bá wá fẹ́ kírun náà, àwọn nǹkan tẹ́ kọ́kọ́ ṣe ni kó tó kànú òkè kànú rárá o. Bẹ́ẹ̀ bá wá fẹ́ kírun náà, ẹ wà dájú kọ gábàs.
Ẹnìkan bẹ jàmbá wa yìí ní dáadáa. Òun náà wá kí òun náà yìí gbà ká dáadáa. Àṣùbà báwọn àwọn ọmọ tí wọ́n lò ó. Ńgbọ̀ ya yẹn wá rí wọn. Mo wá rìn yàn. Ẹ̀rọ bá béèrè lágbájá kí ló dé dàbí mọ́ mọ́sálásí. Wọ́n ló ní mọ́sálásí wa ni. Àbẹ́ǹdì ẹ̀ báyìí. Wọ́n ní kókó bíríkìlà wa. Kọ́ wá bá bẹ́ǹdì ẹ̀. Àwọn ẹ̀sìn kẹ́sìn tí wọ́n gbé dé. فأينما تولوا فثم وجه الله.
Gbogbo
Ọlọ́run wí gbogbo bí ẹ bá dájú kọ báyìí, èmi Ọlọ́run náà lè dájú kọ. Wọ́n wá ń gbé mọ́sálásí wọ bẹ́ẹ̀ni, mo sì ní kìí sójà ọ̀gọ́rọ̀ kọ̀ọ̀kan yìí wú. Ó ní mo ní ọba wí fún un pé mo wá béèrè ẹ̀ ní wọ́n wá ní àbẹ́ǹdì ẹ̀ kó kó àwọn bíríkìlà wá. Kó wọ́n bá wa bẹ́ǹdì ẹ̀. Káwá kọjú sọ́nà mọ̀lẹ́dẹ́. ثم استقبال القبلة.
Lẹ́yìn náà wàá kọjú kọ gábàsì.
إذ لا تصح الصلاة لغيرها.
Nígbà tó ṣe yí pé bẹ́ẹ̀ bá kọjú sí gábàsì ẹ̀ ní ẹ̀wọ̀n.
لقوله تعالى.
Fún gbólóhùn Ànábì wa Muhammad sallallahu
لقوله تعالى.
Fún gbólóhùn Ọlọ́run tí ń sọ báyìí pé.
وحيثما كنتم فولوا وجوهكم شطره.
Gbogbo àyè tẹ́ ẹ bá wà ó, ẹ̀yà adájúkọ ara ní Ọlọ́run, ẹ dájúkọ gábàsì ni.
وأما المسافر
Àmẹ́ tí ń sẹ́rìn àjò.
لا يحل له.
Kọ̀tọ́ fún kọ́ ṣẹ̀ṣẹ̀ máa wá gábàsì kí níbo lọ́mọ gábàsì lù tọ́wọ́ gbogbo tó bá dájú kọ Ọlọ́run gbà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni mẹ́jọ náà ni, bẹ́ẹ̀ ni márùn náà ni, nájú òjò jẹ́ àbíkú. Àmọ́ tó máa gbé kọ̀ bẹ́ẹ̀dì yá kí o. Ọlọ́run náà rí wa báyìí, ó ní àjòjò wa, ìlú kù dáwọ́ yìí. Ìlú làwọn Ọlọ́run náà ní ọdún bí ọgbọ̀n ẹja kí òun kọ̀ fún ìlú wa náà àti ìyàgbẹ́ ní àsìkò ẹja kí òun lọ́wọ́ kan náà.
Wọ́n dẹ̀ lómi tún lè mú tẹ́ lọ́wọ́ tí ó ní gbẹ̀yìn gábàsì àárí pẹ̀lú tẹ́ yìí. Kò síbi tó dájú kọ tọ́lọ́run.
وأما المسافر لا يحل له.
Gbogbo arìnrìn àjò tó ṣáàbù kọ̀tọ́ ń kọ́ ṣẹ̀ṣẹ̀ máa wá gábàsì kí àkọ́.
إذ الرؤيا صلى الله عليه وسلم
Nígbà tó ṣe fún ànẹ́bì lálàá.
يصلي على رحيلته.
Ànẹ́bì lálàá kó ń wà lórí nǹkan òun wá ń kírun lórí nǹkan òun náà.
وهو مقبل من مكة إلى المدينة.
Ọwọ́ ajẹ́ ni bí ṣe wá ń kírun náà ọkọ̀ ìtì Mákà ọ̀dájú kọ Màdínà ni.
حيثما توجهت به.
Gbogbo bí tó bá dájú kọ Ọlọ́wọ́ gba àrùn rẹ̀ tó rárá.
ثم ترك الكلام في الصلاة.
Lẹ́yìn náà ọwà ọ̀fẹ́ kírun nù, ọkọ̀ wá sọ̀rọ̀ bí ìrun mọ́, ó gbé ọ̀rọ̀ kalẹ̀.
ترك الصلاة.
Ó gbé ọ̀rọ̀ kalẹ̀ níbi ìrun.
وسنسر الإمام.
Ọ̀sáǹsá òye.
إلا لإصلاحها بقدر يسير.
Àyàfi kó ọbẹ̀ tún nǹkan ṣe ní ó mọ̀ sọ̀rọ̀ lórí ìrun. Ejò nígbà ìrun rẹ̀ ọ̀bà jẹ́. Àkẹ́kẹ́ ọ̀tá yìí máa mú ìrun rẹ̀ ọ̀bà jẹ́.
مثل إذا قام الإمام في الصلاة.
Lápèjúwe nígbà tí màmú bá dìde.
إذا قام الإمام بالصلاة الرباعية ركعة خامسة.
Nígbà tí màmú bá dìde tó kíráàkì ẹlẹ́ẹ̀kẹrin tán, ó tún wá dìde ẹlẹ́ẹ̀karùn-ún, ó fẹ́ dìde rẹ̀.
فقال له المأموم سبحان الله.
Ẹnìkan wá ń àwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ tí wọ́n kírun tí wọ́n ṣe màmú mọ̀mú, àwọn wá ń pè subhanallah. Kìí wá ṣe pé àdùn adágọ̀rọ̀ wí kọ́, bó o bá ti gbọ́ tẹ́nìkan wí, ìwọ náà dákẹ́, ó ti gbọ́.
Èyí bẹ́ẹ̀ ni wọ́n máa ń lò lábẹ́ ìwà bẹ́ẹ̀ ni wọ́n ti ní subhanallah. Ẹ̀yẹ́ ká wọ́n tún jẹun. Ìwọ ọ̀gbọ́dọ̀ wí gẹ́gẹ́ mọ́ sẹ́ni kan ti ní subhanallah.
Ó lè pa kékeré lórí irun, irun rẹ̀ ọ̀bà jẹ́. Torí yóò ṣe ọ́n sùn táwọn bá ṣe ọ́n sùn tá tẹ́ tó bá lọ ìṣẹ́jú 5 ò ní gbádùn ọ̀rọ̀.
فقال له المأموم سبحان الله.
Bọ́bá ti wá di pé ìmáàmù fẹ́ dìde ẹlẹ́ẹ̀karùn-ún tí èsì irun kí ẹrù fún pé subhanallah.
فهذا لا يبطل الصلاة.
Eléyìí tó o ṣe ń pé subhanallahi kò lè bánu rẹ jẹ́ láíláí.
ثم ترك الأفعال الكثيرة.
Lẹ́yìn náà ọ wà lérí ìrun náà, ọ wà á fi gbogbo àwọn sẹ́tì yẹn máa ń ṣe lérí ìrun tó pọ̀ ó fi lẹ̀.
والاشتغال بغيرها.
Yìí ká tẹ fóònù bíi pé à ń ṣe tí ò tọ́ lórí ìrun.
Ìgbéyàn ọdún lórí ìwọ̀n tí Allahu Akbar. Ẹlòmí lórí ìwọ̀n tó wà lẹ́rẹ́, akásìkì lọ yẹ̀wò. Lérí ìwọ̀n, wọn ló ń sọ fún wa yìí. Ẹ̀sìn yìí wa.
Ẹlòmíì ọ̀fẹ́ jẹ́ wọ́n kí wọ́n pè ní wa ọwọ́ fẹ́ jẹ́ wọ́n mọ̀ pé nísìnyí wọ́n ń píìkì kọlù wọ́n lè gbọ́ àdáhàkọ́ tí wọ́n ń ṣe lórí fóònù.
مثل أن ينظر في الساعة.
Àwọn àfáà ní àpèjúwe rẹ̀ iná ní kọ́ ọ máa wo aago lórí kó ń kírun lọ́wọ́, èyí ṣe bẹ́ẹ̀ kọ́ ọ bá ń kírun ilẹ̀ náà máa wò.
أو إدخال يده في جيبه وإخراجها.
Àbí kọ́ máa wá kọ́wọ́ bá kò rẹ kọ́ máa yọ pé ẹ ṣé 4,000 mọ́ náwó yìí púpọ̀ mọ́ náwó yìí ṣé ń sọ owó nù báyìí.
فقل استغفروا ربكم إنه كان غفارا.
Gbogbo wa ẹ jẹ́ àtọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, aláforíjì ní kò foríjì gbogbo wa.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ tọ́lọ́wọ́n bá ní iṣẹ́ ọba tó dá gbogbo àgbáńlá ayé, ọba ìjọkẹ́ ayé sàkẹ́ ọ̀run, olùkápọ̀ ọjọ́ ẹ̀san.
الرحمن الرحيم. مالك يوم الدين. والصلاة والسلام على رسول الكريم وعلى آله وأصحابه وسلم.
Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run ọba bójúṣe ńlá alápálẹ́ ni àtàwọn aráalé rẹ̀ àtàwọn sábẹ́ rẹ̀, àláfíà Ọlọ́run kó máa bá wọn lẹ́yìn náà.
أما بعد، وأما فرائض الصلاة
Àti gbọ́n tí yóò mú ọ̀rùn rẹ lálàáfíà, àmọ́ tó bá jẹ́ ọ̀ràn yẹn gangan tó gbọdọ̀ má ṣe nínú ọ̀run.
النية عند تكبيرة الإحرام،
Òun náà ní bọ́ bá gbẹ̀nù gbó báyìí, bọ́ bá fẹ́ gbẹ̀nù gbó ọ̀dà níyàn ni.
ويجوز أن يكون سرا أو جهرا.
Àníyàn tó wá fẹ́ dà yìí, bó wù ọ́ dájákè, bó wù ọ́ o sì dá jẹ́ẹ́jẹ́ pé mo dà níyàn láti kírun àyílà, mo dà níyàn láti kálá sáré, kò sí kankan, ọ̀dà jákè ni ọ̀dà jẹ́jẹ́ ni, kò bá nù rẹ jẹ́ ọ̀rọ̀.
والقيام في الفريضة للقادر عليه.
Ọwọ́ atọ́ o, ẹ̀tọ́ fẹ́ kírun kó dúró dáadáa lérí ìrun tó fẹ́ kí, kí wá ṣe pé yóò dúró báyìí. Ẹlòmíì lè tún sakọ báyìí sọlọ́run, kò sí tẹ ọ̀nà ìgbà tẹ́lòmíì fi dún, ẹlòmíì lè gbó kọ́ gàṣẹ́ báyìí, àwọn afọ ni dúró dáadáa.
فلا تصح الفريضة من جلوس للقادر على القيام،
Kọ̀ wá tó fẹ́ ní tó fẹ́ kírun àyílà, ìrun ọ̀ranyàn, àbálà sáré àbí mágídí àbásùbà tọ́jú ọ̀ranyàn báwọn, kọ́ wá jòkó kó kírun.
لقوله تعالى:
Fún gbólóhùn Ànábì wa Muhammad, fún gbólóhùn Ọlọ́run ti sọ báyìí pé
وقوموا لله قانتين.
ẹ dìde ẹ kírun fọ́lọ́run, kí ẹ sì kẹ́ ẹ dìde tán, kẹ́ ẹ dúró tán ni.
وقول الرسول
Àmọ́rọ̀ Ànábì wa Muhammad
لعمران بن حصين:
tí ń sọ fún Mùránà ọmọ Hùsẹ́yìn,
صل قائما،
Ànábì ní mo bá fẹ́ kírun o, dúró kó kírun ni.
فإن لم تستطع فقاعدا،
Àmọ́ bọ́ bá rí ọ̀tọ̀ lágbára àti dúró, bọ́ bá rí ọ̀lọ́ tó lè jòkó,
فإن لم تستطع
bọ́ bá rí ọ̀tọ̀ lágbára àti dúró,
فعلى جنب،
jòkó, bọ́ bá lágbára àti jòkó, rọ̀gbọ̀ kú òkì.
فعلى جنب، وقراءة الفاتحة،
Káwá ké fátíà lórí ìran.
لقوله صلى الله عليه وسلم،
Fún gbólóhùn Ànábì wa Muhammad, fún gbólóhùn Ọlọ́run sọ báyìí.
قولوا صلى الله عليه وسلم: لا صلاة
Ànábì ní kò sí o.
لمن لم يقرأ بفاتحة،
Ẹnikẹ́ni tí ó bá ti ké fátíà lákà ń kò ní.
من لم يقرأ بفاتحة الكتاب.
Ẹni tí ó bá ti ké fátíà kó fi bẹ̀rẹ̀ irun rẹ̀ kò nírun.
وقراءة الفاتحة
Ẹ wá ní kíké fátíà níbi ìrun.
ولو سرا بحركة لسانه.
Bọ́ bá ṣe pé rákà àti gbẹ̀yìn ni wọ́n ń kí lọ́wọ́ bí àyílà sẹ́mọ̀ pé rákà méjì gbẹ̀yìn ìmáàmù náà ní yanu sókè, wọn náà gbọ́dọ̀ máa yanu, kí wá sí kọ́ pariwo síta, ahọ́n rẹ gbọ́dọ̀ máa sọ̀rọ̀.
إن كان فردا أو إماما.
Ọgbẹ́ lẹ́yìn ìmáàmù ni àbọ̀ ń dárun kí ni, bó bá ti jẹ́ pé ó ń ké fátíà jẹ́jẹ́ ni, kì í wá ṣe pé ọ̀ọ́dà kẹgbà dídí orí báyìí wípé òun ké fátíà sínú, ahọ́n rẹ gbọ́dọ̀ máa haraka, ó gbọ́dọ̀ máa ṣe haraka rẹ.
وتسكت المأموم إذا يأمر إمامه بالقراءة.
Ẹ tí wọ́n ń kírun lẹ́yìn ìmáàmù tá à ń pè ní màmúmi, ó gbọ́dọ̀ dákẹ́ ni nígbà tí màmú bá ń kéwú tí ń ké jákè, ò ní bá a ké ọmọ lísì ọmọ gbọ́n tí ń wí.
لقوله صلى الله عليه وسلم.
Gbólóhùn Ànábì wa Muhammad tí wọ́n sọ báyìí pé.
إذا كبر الإمام
Bí màmú bá ti kábàrà o,
فكبروا.
ẹ̀yin náà kábàrà ní kọ̀sádùá kankan mọ́ báwọn.
وإذا قرأ
Bí màmú bá sì wá ń kéwú,
فأنصتوا.
ẹ dákẹ́, ẹ máa gbọ́ ohun tí màmú ń wí ni.
ولكن مكروه الدعاء بعد تكبيرة الإحرام.
Àmọ́ wọ́n kọ̀ ọ́ kí wọ́n kábàrà tán, ìmáàmù ti kábàrà, Allahu Akbar. Ìwọ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ àdúrà á, wọ́n kọ̀ kọ̀ ṣàdúrà lẹ́yìn ìgbà tó ti gbọ́ kábàrà àkọ́kọ́.
وقبل القراءة.
Wọ́n sì tún wá kọ̀ ọ́ ọ̀nà 1,000 iná ni ṣètánì fi jìnnà sí ọ, ò nídìí aláwa, ò nídìí àwùsù mọ́.
قبل الفاتحة وقبل السورة.
Àmọ́ bọ́ ọba bá fẹ́ ké ọba ti ní bisimilayi Rahman rahim, àwọn kan ní ọkọ̀ àwùsù nìkan ló nídìí bẹ̀ rárá.
فلذلك قيل اختلاف الأئمة الرحمة.
Torí ìdí eléyìí, ẹni wọ́n fi sọ pé ìdí apá inú àwọn àfáà ìkẹ́ni ń já sí àṣẹ àwùsù nìkan ló lè ṣe kó o tó bẹ̀rẹ̀ fátí àbọ̀ bá fẹ́ kírun, o lè ṣe bisimilayi Rahman rahim.
لكل ما يتوقع.
Gbogbo tó ní sọ́kà, gbogbo tó ń tágẹ́ẹ̀tì, gbogbo tó ń gbogbo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe tá, mo fẹ́ ṣàwo. Ọlọ́run ti ṣí ká tí wọ́n ní kó lè ṣe. Tó fi máa bẹ̀rẹ̀, tó fi máa kì í, tó fi máa sà, tó fi máa yìn, tó fi máa pè é.
يا من يرى ما في الضمير ويسمع.
Gbogbo ní bẹ́ẹ̀ lọ́dọ̀ tí ẹ tó ń pè yí ẹ̀, ẹnìkan tí ì ní irú ẹ̀. Kí ni òtún oṣù ẹ̀ mi ò ní ìjọba ìtọ̀rọ̀ rẹ lọ.
أنت المعد لكل ما يتوقع.
Ẹ̀tọ́ náà bá ṣe lórí ìṣẹ́ lórí péré ọlọ́mọ òsì kọ́jà ilé iṣẹ́ bá lè kù wọ́n lè fún péré wọ́n gbé lọ́jọ́ àwọn pálẹ̀lì tó kù òun gan lọ. Yọ ká ọmọ yìí sọ tó tẹ ṣe tó ṣe tọ́lọ́mọ òsì lè mú kò ní bẹ̀rẹ̀ kò sì lè dópin. Ọba tí ò ní ẹ̀jẹ̀, ọba tí ò ní ẹran, ọba tí ò ní egun, ọba tí ò sí pé bàbá yìí ní ìdáná rẹ̀ ọba tó dá.
يا من يرجى للشدائد كله، يا من إليه المشتكى والمفزع.
Gbogbo gàgà yọ ọkàn rẹ, gbogbo tí mo mú yẹ Ọlọ́run nìkan ló lè mú kó, Ọlọ́run lè dá padà pé má rí bẹ́ẹ̀ má máa rí dáadáa fún un. Má jẹ́ ó lọ Ọlọ́run mo sọ fún ọ. Má lò nira mọ́, máa lò dẹkùn, ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Má sì kó má máa rẹ́rìn-ín, ọ̀dọ̀ ìbí Ọlọ́run ọba ló wà. Má máa gbé má máa dunnú, ọ̀dọ̀ ìbí Ọlọ́run ọba ló wà.
يا من خزائن رزقي في قولكم.
Tọ́lọ́mọ láti kájọ tí nìkan máa sọ pé mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí, tí ẹ̀ jẹ́ sì máa jẹ́.
أمر فإن الخير عندك أجمع.
Gbogbo orí táwọn wá di ọ̀dọ̀ ẹ̀ lọ́wọ́ à kò sí lọ́dọ̀ ẹ̀ kankan ní tí ò sí lọ́dọ̀ ẹ̀ lọ́wọ́ kò sí lọ́dọ̀ ẹ̀ kankan. Ìtọ́lọ́wọ́ bá ní sí fún ọkọ̀ sẹ́ tó lè sí bọ́ owó ọ̀sẹ̀ ju kí ni òun lọ bí mo rẹ̀ bá funfun táwọn náà wà fún ọwọ́ alẹ́ ní tó wà ní. Ọlọ́run nìkan ni yá man khaza'inu rizqi fi qawlikum.
يا من خزائن رزقي في قولكم.
يا من خزائن رزقه في قولكم يا من خزائن.
يا من خزائن رزقي في قولكم.
Tó wí ìtọ́jọ́ tó kù ọ́ nìkan.
يا من خزائن رزقي في قولكم.
أمن فإن الخير عندك أجمع.
أمن فإن الخير عندك.
Ọ̀dọ̀ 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 ní Allah. Ọdún lè ṣe tá a fẹ́ fún àkọsẹ́ tó lè ṣe.
ما لي سوى فكري إليك وسيلة.
Gbogbo ẹ̀rọ máa gbé láti fún wa kò sí alẹ́ ní tá a fẹ́ tọ́lá bẹ̀rẹ̀ ẹ̀rọ gómìnà wa ẹ̀ nísìnyí ọ̀nà lòún ń ṣe. Bí ní sọ̀nà lọ́dún máa ń sọ̀nà lọ́wọ́ kàn. Sọ̀nà lọ́wọ́ kàn. Ẹ dákun náà bá sọ̀rọ̀ lórí rédíò ẹ má béèrè bá ń wo. Wọ́n gbèrú ẹni o.
Èsè tó wá Kẹ́mi gómìnà wá ṣe. Àdébí pa wáyà lọ, ẹ má wú bẹ́ẹ̀ o. Nọ́mbà tó pè wọ́n ti mọ̀. Ìpínlẹ̀ tí wọ́n ń gbé wa àdúgbò wo ni ẹ ní àdínkù mi ni wọ́n ti mọ̀. Ẹ̀yin wọn lẹ́jọ́ kásùbà. Ẹni ló bá ti ìdájú àbúká máa bẹ lọ́wọ́ fún wa kó o lè ṣe ń tà fẹ́ tán. Òun ló ṣe tiẹ̀ ló gbé kalẹ̀ ni. Ìgbà kan ní ti Làwálì, ìgbà kan ní ti Bùkọ́lá, ìgbà kan ní ti Bàtáyì, ìgbà kan ní wọ́n ti máa bọ̀ nù ìwà ẹ̀dẹ́ ìràmọ́ni ọ̀nà lọ́wọ́ ọlọ́wọ́ sí láti gbà wọ́n bẹ́ẹ̀. Kọ́lọ̀ tí wọ́n bá wọn sí láti gbàgbọ́ ẹ̀ wọ́n mọ ojú kálukú kiri. Ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n fẹ́ fèsì báyìí.
Amina.
Ẹ̀
آمين.
Kọ́lọ̀ wọn bá wa dé kọ́ ọmọ ọ̀pọ̀lọpọ̀ ló kú wa yìí.
آمين.
Adá ìgbogbo rẹ̀ ní sẹ́yìn ní UBA ọjà wọ́n ní lọ. Ilé epo kan tí bàrà bàbá tó lọ́wọ́ ní wọ́n ní lọ. Ilé epo ọjà kọ́nà wọn lágbẹ̀ẹ́ ọlọ́pàá ń lọ.
ما لي سوى فقري إليك وسيلة.
Bẹ́ẹ̀ báyìí tí wọ́n ní òun ní bọ̀dù.
وبالافتقار إليك فقري أدفع.
Àwọn bàbá wa láyé àgbà, ọlọ́pàá wa kẹ́ bàbá wa láyé àgbà tí wọ́n. Ẹ̀rí bí bàbá bá sọ̀rọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì, bàbá máa fara balẹ̀ púpọ̀ ní bá sọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì. Àwa kò ní àwọn fara balẹ̀, àwa fàyà wọn torí báwa la rìn wọ́n. Aṣọ àwọn alájà àgbà ní oníjẹ́jẹ́. Nísìnyí ayé kẹ́ fàyà wọn ni mo lè mọ̀ pé kàn sí. Ẹ̀wọ̀n èèyàn tó yá nìyí. Torí wọn fẹ́ gbọ́ lẹ́rọ̀ àbíká kí wò sí mọ́ wa. Ọlọ́mọ sàkẹ́ kí ní bàjẹ́ ni. Òun ò bú àfa kankan tó fi jáde lẹ́yìn. Ẹ lọ gbogbo wá sí ẹ. Bàbá àjàmú náà ló bú àfa kankan tó kọ́ challenge ẹ Buhari Musa lórí ọ̀rọ̀ òfò tó sọ. Ẹ lè gbọ́ láyé gbogbo wá sí ẹ. Tani bàbá fèsì àwọn ìjọba àwọn olóṣèlú. Ìjà wa ní ìsìnjà. Ọwọ́ alówó tó yẹ kẹ́ ẹ fáwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ẹ wà ń kó ẹ ń kó lọ ìlú Èkó pẹ̀lú àwọn ọmọ ẹni ẹni òfò, ẹni òfò, ẹni òfò ní bàbá kò sí bọ́ra. Ẹ fọmọ orílẹ̀-èdè yìí lẹ́tọ̀ọ́ wọn wá sí bàbá bójú. Ṣé mo ti rá gbọ́n? Nígbà tí ọ̀gá Central Bank náà kọ́ lu ẹ́sítéètì yìí. Ọlọ́run fẹ́ sọ àdúgbò ká ayé wáyé. Pé wọ́n lè ní ikú lẹ́rẹ̀ẹ́ ní orí sí. Ẹ̀wọ̀n àdúgbò lẹ́yìn káàsì bàbá
ألا فاتقوا يوما يقول إلهنا.
Àbá ní jẹ́ ń sọ fún ọ, jẹ́ ń sọ fún ọ, ó sì bẹ̀rù ọjọ́ kan táàbù táàbù lọ táàbù wájú ọlọ́pàá yìí.
يقول إلهنا.
Tọ́lọ́ wọn bá wọn sọ fún wa báyìí.
خذوهم وصلوهم سواء جحيم.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n jẹ́ sí wọ́n gbé rájọ́ lọ.
آمين.
Ẹ rántí ọjọ́ ni táàbù wájú ọlọ́pàá sí yọ̀ọ́ máa fàyà pẹ́.
ويوم الذي تبلى سرائرنا ولا
Àfàwọn ní sọ̀rọ̀ ìrùdá. Táwọn àṣírí wọn máa fàyà tí wọ́n máa tú wájú ọlọ́run tí ò sí pé dàpọ̀ mọ́. Níyà yìí láti lè sí dàpọ̀, níyà yìí láti lè túbá, níyà yìí láti lè yí àyíká wa padà, níyà yìí láti lè yí ọ̀rọ̀ wa tá a sọ padà, ayé nìyí nù. Níyà yìí láti lè yí ìwà padà, ayé nìyí nù. Níyà yìí láti lè pààrọ̀ àníyàn pé ọ̀rọ̀ gbogbo àdúgbò ṣe wọ̀ ọ̀dà níyà dáadáa wáyé wò. Bọ́ba ti fi lé ìyọ́nà gbogbo ti dé lọ, ayé nìyí nù. Bọ́ba ti fi pa kú, ìtumọ̀ sí ma.
ويوم الذي تبلى سرائرنا ولا
Ẹ máa rántí ọjọ́ wo ni ọjọ́ wo ni kí àṣírí wọn máa fà ya.
Ẹ mú wọn.
ولا
Ọlọ́wọ́ kẹ́ mú wọn. Ẹ mú wọn. Sọ̀lú ẹ̀ dáadáa.
خذوهم وصلوهم سواء جحيم. خذوهم وصلوهم سواء جحيم.
Iná yẹ wíwò iná kọfà làásà wà jahannama wà
Hawiya.
Háríyà wà làzọ́ wà mo ti dábọ̀ làzọ́.
Làṣọ. Abuwa.
Ẹ̀rù àbúrò àbúrò iná náà níbà.
Sàyíìrì.
Ẹ̀rù iná náà níbà.
ويوم الذي تبلى سرائرنا ولن
Lọ́sàn-án wọn ò kọ́ bàbá àdé lára wọn.
يقوم حميم.
Òun tó ń jẹ ní ṣé tí bàbá rẹ jẹ. Òun tó ń jẹ ní ṣé tí ìyá rẹ jẹ. Òun tó ń wọ̀ ní ṣé tí ìyá rẹ wọ̀. Wọ́n máa kẹ́ ẹsẹ̀ rẹ tí ẹ lù àdáni ó èyí tí bẹ́ẹ̀ sàwọn ayé náà pọ̀ jù. Aṣọ ọmọ tiẹ̀ tí wọ́n wọ̀ ní ṣe ó ti kọ́ ní ṣe làwọn ayé náà pọ̀ jù.
كفوهم جميعا.
Ẹ dábàá gbogbo tó bá gbé mi Ọlọ́run ní pátápátá, àtọ̀lówó àtọ̀lọ́lá, ayé mu ni kò sólówó mọ́ni, kò sọ́lá mọ́ni, kò sónípò mọ́ni, kò sọ́bàràpọ̀ mọ́ni, kò sọ́ba mọ́ni níyà ń jẹ́ wa.
كفوهم جميعا.
Ọmọ ya mi ní bàbá yà ní gbogbo ẹ̀ ní youth ẹ change. Ẹ má jẹ́ ọjà sí gbogbo tí ọkàn yín lọ kàn lẹ́sẹ̀ lẹ́nu làágùn yẹ ẹ làágùn ìtọ́nà. Ẹ ní à ń kírun mọ́sálásí sí ó fi gbogbo torí pé wọ́n gbá bọ́ọ̀lù lọ́wọ́ lẹ́nu tí ó kù. Àwọn tẹ́lẹ̀ lọ́wọ́ kó fèsì kéèsì tí wọ́n wá jọ náà wọ́n tó fèsì tiẹ̀. Àwọn ní ẹ̀ka wọn ti gbọ́ bọ́ọ̀lù. Wọ́n bá kírun tó bá yẹ pé déédéé gbà wọ́n kírun lọ wà láì tàláì ọba tá àgbọ̀dọ̀ kò jẹ́ mi lọ. Bí wọ́n bá ti di pé àsìkò òun kú bí ìṣẹ́jú méjì àfẹ́jọ ẹ̀rù wọn dàbọ̀. Wọ́n bọ̀ mọ́sálásí mi, á kírun tán. Àwọn máa fi wọ́n ṣe ẹ̀yà àwọn tá a máa wú. Ẹ̀ ń lọ ọ̀dà wo.
Wọ́n nà yín.
Wọ́n náà yìí. Wọ́n lè tó lọ. Bọ́lá bí sáyé báyìí tó pọ̀ tí wọ́n ìparí ẹ̀ wọ́n ti dé. Àtijọ́ kí ẹ̀yin òjijì. Níbẹ̀ lẹ́wọ̀ sáwọn tó ń dé ní Ọlọ́run tí wọ́n yàtọ̀ sí ti yìí.
كفوهم
Láyé ká àpẹẹrẹ àfi kú wọn. Táwọn sọ fún ọgbọ́n ní etí.
Allah.
Tọ́wọ́ pé táwọn náà bá wọ 50 àmọ́ wá kí gbàgbà nílẹ̀ kó yí àlọ́ wọn. Bọ́yá dẹ̀ kò rẹ́ kú 40. Ló give up. Tàtàrà yìí ló drop ẹ bí àwọn ọmọ ẹlẹgbẹ́. Á drop ẹ.
كفوهم جميعا للحساب وللجزاء.
Ìfún jẹ̀mí
كفوهم جميعا للحساب وللجزاء.
Alákọ̀ọ́bí ẹ̀dá wọn dúró ní sáwọn náà ló ní kì fún wọn ẹ̀dá wọn dúró.
للحساب.
Wọ́n sì rò sẹ́. Ebe fẹ́lẹ̀ olùsí lọ́wọ́.
للحساب.
Ẹ̀dá wọn dúró ní. Ebe fẹ́lẹ̀ ó sì àgbákò bí lónìí. Olùdájú owó yìí. Àsìkò ebélefele lówó wọn láyé. Àwọn àgbẹ̀ ní ẹ̀dọ́ bẹ́ẹ̀ fún ẹ̀ 1,000. Lọ́dọ̀ pé ẹ̀dọ́ ẹ̀fún yẹn kan náà. Owó orí kẹlá ti bí wà. Ìyàgbá ni 1,000.
Kó bá yẹ díẹ̀.
Ní ẹgbẹ́ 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 Emefiele ló dá lẹ̀ fún yín. Ẹ wá wá nínú owó tó nìkó, ẹ wo iye ọkọ̀ ní bẹ́ẹ̀ nínú bí ẹ, ẹ wo iye ẹ́sítéètì Emefiele láìsí gọ́ọ̀mẹ̀ntì ẹnìkan. Kì fún
كفوهم جميعا.
gbogbo wọn yẹn ẹ̀dá wọn dúró, àwọn mọ̀lẹ́kọ̀ọ́ ní Ọlọ́run ẹ dúró.
للحساب.
Ẹ sì rò sẹ́ ẹni ọba tiẹ̀ jẹ́ tí ọba ẹni ó tú àṣírí ẹ̀ tí ọba láàbí àbílẹ̀ ẹni oní ọmọ lọ tó kí ni ká bá ń kó kàní ní ti lọ nìkú kò ní wá má ti èkú jẹ. Ẹ sì lọ bẹ́ẹ̀ lóòótọ́ yọ ń dọ̀rùn.
كفوهم
Ṣọ́ọ̀bù wa àti ṣọ́ọ̀bù kò tira yín Ọlọ́run sì pé kó wọn máa dàgbọ́ lọ kó sì lọ rí nǹkan lọ́dọ̀ pé à ọ̀gbọ́n àdúgbò ní tàmùsẹ̀ nítorí kíni ó sì rò sẹ́gbẹ̀rẹ̀.
كفوهم جميعا.
Àfa aláàfà ẹjọ́ dálé kéwọ́n ẹ̀ tiẹ̀ wá kún Ọlọ́run wá sí bẹ́ẹ̀ tiẹ̀ kún tiẹ̀ ò kún tó tiẹ̀ ó sì lọ rí nǹkan lọ́dọ̀ pé àfijọ́ bá túṣẹ́ ó sì rò sẹ́.
كفوهم جميعا.
Àbá orí kankan bẹ́ẹ̀ ni lóò ti rí ìwọ náà rí ó sì kúrọ́ báyìí kó orí dá orí gbogbo orí sàásùn gbogbo ẹ̀ lórí ọ̀kọ́lé jẹ́njà ọ̀rọ̀ kọ jẹ́njà látara arọ́ ẹ̀ 2.5 wọn láti ṣe màálù mẹ́sàn-án tí ké wọ́n rí sọ́tún tí rí sọ́sì ẹ̀yin lẹ́sìn bí ẹ ti rà ẹ̀yin lẹ́ lọ Nìjẹ́ ẹ̀yin lẹ́ lọ Mali àwọn màálù tá a fẹ́ lò kò sí ọ̀dọ̀ wa ní kí ló dé? Ó sì rò rẹ̀.
كفوهم جميعا للحساب وللجزاء.
Ìjọba ìjọba àwọn bàbá àfa ọ̀dọ̀ rẹ lóbìnrin wá nígbà ẹ̀dá kan kí lọ́kọ̀ bí fẹ́ràn mi gbogbo wa náà kù sí tọ́ba pè mí lẹ́ẹ̀kan máa ń ní dáhùn.
Àfáwọn ògà Ọlọ́run ni ọ̀fẹ́ràn rẹ, ọ̀fẹ́ràn rẹ báyìí. Ìwọ sáà ti gbà inú tiẹ̀ ní kò jẹ́ sí. Obìnrin gbà ó sì ní nǹkan rẹ ni. Ọmọ rẹ ní mẹ́fà lọ́dọ̀ àfáà ní. Àfáà kó ló ti sí orí ìwájú Ọlọ́run. Ó sí orí àfáà.
قفوهم جميعا للحساب والجزاء.
Àníyàn bẹ̀rẹ̀ wọn náà wàá yẹ òpè tó ló sọ déètì fún wa bó o ti rí nàá tó owó lórí náà wá mọ̀ bẹ́ẹ̀. Èmi Buhari Musa ọwọ́ àwọn ọmọ kò tí wọ́n ní ẹ̀wọ̀n pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún kan parí ẹ̀ alẹ́ ọlọ́pàá ọkọ̀ yìí.
قفوهم.
Bẹ́ẹ̀ bá ti báyìí, bẹ́ẹ̀ bá ti báyìí tẹ́tẹ́ wọ̀nyí tí wọ́n wọ̀ tó wọ́n wà tó wọ́n báyìí wọ́n rí àwọn mọ́tò wọ́n. Irọ́ ni gbogbo ẹ̀. Irọ́. Ẹ̀yin kẹ́ ẹ lọ́bẹ̀. Èmi ọ̀rọ̀ lọ́bẹ̀. Wọ́n wá sí àgbáyé kan tó kúrò lẹ́yìn.
لست أدري ولا المنجم يدري ما يريد قضاء بإنسان.
Ẹni lọ ẹ wà bá. Sẹ́gbọ̀n kan. Torí bá a bá ń sọ̀rọ̀ ní ẹnu bí ló yẹ pẹ̀lú ìyá ẹni tó bá wí kí ni mo bẹ̀rẹ̀ kan yìí sí wá sí mi.
Ó ti mú kóró lọ́mọ tiẹ̀ ni.
Ẹnu náà wà pé àbí ó wà nígbà kí ló tí òun ti mú kóró tọ́mọ̀ àgbà mo ṣe wàhálà bá àfáà mi wọ́n yẹ ṣàdúrà fún mi àfáà tiẹ̀ náà tó ṣàdúrà fún mi kí á ní wàhálà òní wà ló. Mo sì dọ́gbù àfáà tí wọ́n mọ́.
Lọ búra.
Kò sí nǹkan mọ́ ẹ̀ẹ́dẹ̀ wá wá dùn. Ẹ ti yẹ gẹ́rù kò ní kẹ̀kẹ́. Ẹni wọ́n wò ọ̀pọ̀ àwọn kẹ̀kẹ́. Ẹ wò ó ti di méjì.
لست أدري
Àbá mi mọ̀ wà.
ولا المنجم يدري.
Ẹ̀rọ kan ẹni tó ń gbé gbé wọn ní ọ̀dà níyàn. Àmọ́ bọ́bá fẹ́ mọ̀ bóyá mọ̀ nǹkan ẹni tó yẹ kó o ṣe pèlú òògùn pé wọ́n kó wọ́n kọ̀ pé ọ̀dà níyàn o.
Àbúrò náà máa.
Bẹ́ẹ̀ lọ́kọ̀ kó o ti bó lóde tó wù ẹ̀ ń tẹ̀ bá máa ń lò mú lọ kó kú wa nípa ẹ̀ tẹ́sí wọn. Tó lọ́ bá kú wọn ẹ̀ dà níyàn. Torí wọ́n ti ń lọ ọkọ̀ òsì yẹn bá gbé ẹ̀ dà níyàn. Wọ́n tó wá wáyé wọ́n ti lọ́wọ́. Sábà wà ní ìlú sọ́tà ìṣúná ìṣúná ó di ọmọ kankan yóò sọ̀rọ̀ kábíyẹ kò sí dáhùn wọ́n sọ̀rọ̀ rẹ̀. Sórí wọ́n ti dẹ́ ó yóò mọ̀ ó kú bẹ́ẹ̀ yóò fi sẹ́gbẹ̀rẹ̀ rẹ̀ yóò wá gbà ọ̀dọ́ rẹ̀ ọbẹ̀rẹ̀ wo òkúta yẹn ọbẹ̀rẹ̀ wo ọba bá ti náà tán yóò wá ti rẹ̀. Tọ́ba ti lè sábà wà láàyè ìrọ̀rùn rẹ̀ báyọ̀ wọ́n sọ̀rọ̀.
لست أدري ولا المنجم يدري ما يريد قضاء بإنسان.
Irọ́ ní kọ̀ọ̀kan gẹ́gẹ́. Làbá bíbélì jáde ìdùn àyíká.
لج في دعائك.
Látàdà rajà ká.
لا تدع رجاءك.
Nítorí ní ṣìfà ká.
إن ترد شفاءك.
Nítorí ní ṣìfà ká.
إن ترد شفاءك.
Iná dàwà
لج في دعائك.
Kéré máa gbìyànjú máa bẹ lọ́hùn máa ṣàdúrà Ọlọ́run lè ra wọn àfi tọ́jú máa tọ́jú wọn Ọlọ́run mo rí àwọn òbí kẹ́ bó ti yẹ kí n kẹ́ tó Ọlọ́run ṣàánú mi kí n rí kẹ́ bàbá mi ìyá mi ń bẹ fún èjèrè mi Ọlọ́run jẹ́ wọ́n jèrè mi jẹ́ mi ló jèrè ara mi wọ́n náà máa ṣàdúrà.
لج في دعائك.
Ọlọ́run gbogbo àwọn ẹgbẹ́ mi tá a jọ parí ni wọ́n ti lè yan lòdì nǹkan kan ṣàánú mi Ọlọ́run máa ṣàdúrà.
لج في دعائك.
Ọlọ́run gbogbo àwọn ẹgbẹ́ mi ti rọ́nà lè rọ́nà lọ máa ṣàdúrà.
لج في دعائك. لا تدع رجاءك.
Máa rò pé Ọlọ́run ò lè ṣe kankan mọ́ kí Ọlọ́run tó fẹ́ nìkan tí ò lè ṣe fún ọ.
لا تدع رجاءك.
Ọba tó fẹ́ nìkan ló ní tó sì fún ọ náà.
لا تدع رجاءك.
Ọfẹ́ nìkan lápá májọ lọ́dọ̀ tiẹ̀ náà.
لا تدع رجاءك.
Gbogbo nǹkan wọ̀nyẹn Ọlọ́run wá bí júwe ara rẹ̀ ni. Mo fún wọn níkùn, mo fún wọn náà níkùn, ìfún bẹ́ẹ̀ nu tiẹ̀, ìfún bẹ́ẹ̀ nu tiẹ̀, Sàkí ń bẹ nù tiẹ̀, sàkí ń bẹ nù tiẹ̀, ẹ̀dọ̀ ń bẹ nù tiẹ̀, ẹ̀dọ̀ ń bẹ nù tiẹ̀, òórùn bẹ nù ara yín, iyọ̀ ń bẹ nù gbogbo ẹ̀yìn. Kí ni mo fọ létí, mo fọ wọn náà létí, mo sì láwọn àgbẹ̀ mo ti ní ó pèsè yín lára rẹ̀, ó pèsè ara àwọn náà, àmọ́ mo ní ọ̀gbọ́dọ̀ ṣiṣẹ́, ọ̀gbọ́rọ̀, òní náà, òní gbọ́rọ̀, ẹsẹ̀ káàtì.
لا تدع رجاءك إن تريد شفاعك. إن تريد شفاءك.
Àìsàn àìríjẹ, àìrímu, àìríná, àìrúgbó, àìlẹ́gbẹ́ bí àìlékún, àìrílẹ̀rọ àwọn ọ̀rọ̀ lẹ́yìn nǹkan àìsàn ní gbogbo ẹ̀. Ètò ní ṣìfà àkà bọ́ọ̀ bá wá ń fẹ́ wòsàn gbogbo tí ń ṣe ọ́ nì. Ẹ̀ẹ́dà òun wá
إن تريد شفاءك.
Nítorí ní ṣìfà àkà. Àbá abẹ́rẹ́ bẹ́ẹ̀ ni bàbá táyé ọ̀pọ̀ dà kọ́ bálánsì àárín òun bàbá rẹ̀ àti ìyá rẹ̀ àbíkótó bí ọ̀bá tó yóò dá àsìkò rẹ̀. Bàbá rẹ̀ tí àwọn ẹni ti wọ́n ní èmi ìdọ́dọ̀ wọn, àmọ́ bàbá rẹ̀ wọ́n ìwọ́n sí wọn ìwọ́n jẹ̀ bàbá rẹ̀ wọ́n ìwọ́n yọjú sí wọn. Kí làwọn aláìsí ti? Ah, ọlọ́kọ̀ rẹ̀ mo wà síyá. Bọ́ọ̀ bá bá wọn ṣe kí wọ́n mọ̀ sí ọmọ òbí láyé gbé. Ẹ̀rọ bá wọn sáré òsì ni wọ́n ní àràgbé láyé tó wọ́n ti ń tà. Tó wọ́n ti ń ta àràgbé. Ó sùn bàbá àti ìyá rẹ̀ ẹ̀rọ àdìsá ọlọ́run ní ọdún láyé òmìnira. À ó sì ń ṣàgbọ́pọ̀ oríire. Àwọn alájà bọ̀dá kiri kọ́. Àdìgún ló bẹ̀rẹ̀ òbí dáadáa ní ara. Nígbà wo ti rí ìyá tó bí ọ sọ náà? Bàbá tó bí ọ sọ náà pé bí òkú ti rí ọ. Ọ̀rọ̀ wa lè má lọ́dún àlè rẹ láyé. Ọ̀wá ní wọ́n lè gbé ní sìn. Tí wọ́n dáadáa ní ó gbé sùn kalẹ̀ tí wọ́n jókòó.
Oúnjẹ rẹ̀ mo bá tọ́jú kalẹ̀.
Oúnjẹ rẹ̀ wọ́n bá tọ́jú kalẹ̀. Bàbá rẹ̀, ìyá rẹ̀ wà lọ, wọ́n wá pé ó fi dáa ní dáa. Ọwọ́ lọ balance inú ayé. Ìwọ náà wà kọ́ ọmọ rẹ̀ ó ṣàánú rẹ̀, ọwọ́ kọ́ ọmọ rẹ̀ ó sì kẹ́ rẹ̀, ọwọ́ kọ́ ọmọ rẹ̀ ó tọ́jú rẹ̀, ọwọ́ kọ́ jẹ wọn ma lọ ka kó òwe jẹ wọn ma.
أماه عفوا إن أكلت رغيفة
Ẹ
وجزاء أمي جنة وحرير.
Ọmọ kan ní wíyẹ.
وجزاء أمي جنة وحرير.
Ọmọ kan ní wíyẹ ìtàn tá a bá wà lẹ́nu bí sọ lọ́wọ́ ni ìtàn tó lágbára ni. Bí ọba súnmọ́ ya rẹ̀, gbogbo ìyá rẹ̀ ó fi ṣàánú ẹ̀ tó fi wá bọ́ lọ́wọ́ àwọn tó pàdé wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní kẹ̀kẹ́ tó pẹ̀lú àwọn ọmọ yẹn tẹ́lẹ̀ lẹ́yìn tí ń fún wọn lówó oṣù owó jẹ tí ń fún wọn ìgbé lọ́dọ̀ wọn o. Torí báwọn tẹ̀ wá lọ apá tí mo fi lọ́dọ̀ rí apá tó ń nà. Wọn làwọn alájà wọn bẹ́ẹ̀ ló tẹ̀lé ayé mi sọ̀tọ̀ dáa. Máa lọ kó sí àrùn bàjẹ́ wọn. Ah, lẹ́nu wọn ọmọ.
الأم عندي جوهر وحرير.
Ẹ̀ẹ́d tó lọ fún àwọn alájà wọn pé wọ́n fẹ́ràn yín sájà wọn lọ. Ṣé bàbá rẹ̀ láyé wọ́n fi yóò wọlé wọn àtọ́lọ́hùn? Ọgbọ́dọ̀ tiẹ̀ tó yẹ kó ṣe fún bàbá ọgbọ́dọ̀ ṣe kí lọ́kàn pẹ̀lú wọn fẹ́ràn yín sájà wọn lọ.
Bàbá tó kọ́kọ́ rẹ̀ yọ kó ló kọ́ rẹ̀.
Àwọn kan bẹ́ẹ̀ báyìí ní àwọn lọ́kọ̀. Àwọn kan wà ní ayé báyìí, àwọn bàbá wọn gbà tí wọ́n ń rú ayé lọ́wọ́ tó wọ́n sí àwọn bàbá wọn fáwọn olóṣèlú lọ́wọ́ táwọn bàbá wọn tí wọ́n lóko, àwọn bàbá wọn ọ̀rẹ́ kankan lọ́wọ́ gbogbo mínísírì tó wà. Àwọn ọmọ bá jáde ní wọ́n fẹ́ wọn wá sẹ́kùn ọ̀wá lórúkọ bàbá wọn wá lórúkọ bàbá mi. Èyí wá sí pé ìlú kọ̀ wọ́n lẹ́yìn à àwọn ìmọ̀ta tó wọn ta bí àyè wọn yà bẹ́ẹ̀ ni àbá ọmọ aláàbí ìdílé owó bàbá ní òsì dáadáa nígbà tó jẹ́ lókùtà wọn.
Kò sí
Wọ́n bá pàrọ̀ kọ.
bàbá yín ò ṣe eré.
Wọ́n bàbá ní òsì ìwọ ọmọ bàbá rẹ̀ ti yá rẹ̀ lọ́wọ́ rẹ̀ lọ́nà ní ẹgbẹ́ wọn tó mú wọn. Gbogbo ẹjọ́ bá ti súnmọ́ ìyá rẹ̀ tí ọba rẹ̀. Kọ́dà kó ọba tó sí ma, à ó tí ì sí rà. Bí àwọn ọmọ dúpẹ́, àwọn méjèèjì ti kú, èyí ti wọ́, èyí wọ́n wò, ìgbà wọn bá lọ́wọ́ lẹ́nu ọ̀nà jáde wọn lọ. Ìjọ ọ̀rọ̀ tí wọn, ìjọ ṣàdúrà fún wọn. Wọ́n ṣàdúrà fún ẹgbẹ́ pé ọ̀rọ̀ ti ìyá tó bí ọ. Ọ̀rọ̀ ṣàdúrà fún ọmọ ọlọ́ká yóò kọ́kọ́ lọ, ọ̀rọ̀ ti bàbá àti ìyá tó bí ọ. Ọ̀rọ̀ Tí wọ́n dàrú ọkà àwọn ọjà àwọn mọ́sálí o. Ìyá mi kalẹ̀ bí ọkà gbogbo aṣọ tó fèsì ìyàwó nítorí kí wọ́n lè bẹ̀rẹ̀ kú. Bàbá mi ìdílé tó ní ọlọ́ta nítorí kí wọ́n lè bẹ̀rẹ̀ kú. Kí ló fi san wọ́n lẹ́sàn.
وقل ربي ارحم والدي برحمتي.
Ìwọ bàbá wí bẹ́ẹ̀, ìwọ náà máa ń ṣàánú àwọn òbí mi méjèèjì pẹ̀lú kọ́ ṣàánú wọn kọ́ bẹ́ẹ̀ wọn.
كما ربياني في الصغير برحمتي.
Àwọn ẹ̀fí ṣàánú mi tí wọ́n Kẹ́mi nígbà tí ń bẹ kékeré ẹ̀. Àbúrò tá a ṣe ní láti ẹ̀dùn kan láti máa lọ. Ọlọ́run àwọn tó bí wa wọ́n bẹ ní wọ́n sí mẹ́rin lọ́wọ́ sí wọ́n lè sàn wọ́n.
Àmín.
Kí ló kàn?